Alàpà, Alàpà dórèmí. Ẹ má bínú pé kìnìún ẹ mọ̀ pé mi ìgbẹ́ yóò bá lọ fà bẹ́ẹ̀ yẹn, but alàpà, Ẹ wo, mi ò get ẹ̀. So guys, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Kí ni mo pè? Ìrèmídé Aláríyá. So guys, èwo ni mo tún mú wá fún yín lé ní Àlàpà. Àlàpà làpà kọ́lé ẹ̀. Movie yìí, no, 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 ó gbẹ bẹ́ẹ̀, ó ṣe kí ni, ó dùn bẹ́ẹ̀. Ẹ àwọn olówó kópa nínú Àlàpà, ibẹ̀ láti rí àǹtí wa, mummy wa, kẹ́ ti mọ̀ pé wọ́n ò ṣe rárá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wùnmí Toríọlá àti Akeem Adéyẹmí àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí Àlàpà wò orí Akeem Adéyẹmí TV. Ibẹ̀ lẹ máa ti rí Àlàpà wò. Àlàpà, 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 àlà. Ibẹ̀ lẹ máa ti rí wò orí Akeem Adéyẹmí TV. Ibẹ̀ lẹ máa ti rí Àlàpà wò. Sẹ́yìn tèmi, ẹ ti mọ̀ pé èmi ò kí ń sọ movie, èmi máa recommend ẹ̀ fún yín, màá dẹ̀ review ẹ̀ fún yín ni. Like, kẹ́yìn náà lè lọ wò, kẹ́yìn náà lè rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. 'Cause èmi ti mú ẹ̀kọ́ méjì mẹ́ta, mo ti rí kọ́ nínú eré tàpàkọ́lé ẹ̀ ní Àlàpà yìí. So ẹ̀yin tèmi, èmi náà máa fẹ́ kẹ́yìn náà, máa fẹ́ kẹ́yìn náà jàǹfààní yẹn. Mi ò ní fẹ́ kẹ́yìn pé èmi nìkan ni màá dá jàǹfààní yẹn. Tí n bá rí nǹkan tó jẹ́ pé ó ń ṣe kíní, like, màá fẹ́ kẹ́yìn náà rí mú nínú ẹ̀. So guys, ẹ̀yin náà ẹ lọ wo Àlàpà, kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Wọ́n sọ pé èèyàn máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n náà ni. So guys, àwọn eré tí àwọn òṣèré wa tó ń ṣe, tó ń jẹ́ ká máa rí wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, like, wọ́n fẹ́ ká máa kọ́gbọ́n bẹ́ẹ̀ ni. 'Cause èèyàn kì í máa ń gọ̀ lẹ́ẹ̀mejì, àbí bọ́n ṣe máa ń sọ. Èèyàn dẹ̀ tún máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. So àwọn movie yìí, wọ́n fi ń kọ́ wa ní kíní ni. Like, wọ́n fẹ́ ká máa rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ lọ́ ṣe, like, àwọn náà ò dẹ̀, wọ́n ò ṣe rárá, wọ́n really try fún wa gan, because kò easy láti join ní movie papọ̀. So guys, ẹ lọ wo Àlàpà. Ibẹ̀ lẹ máa ti wá Àlàpà wò, Akeem Adéyẹmí TV. Ibẹ̀ lẹ máa ti rí Àlàpà wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfun. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí Àlàpà yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section, so that màá mọ̀ bí ẹ wò àbí ẹ wò ó. So guys, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìránṣẹ́ jẹ́ comment section, 'cause èmi ti wo Àlàpà yìí. No, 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 no. This movie is checking in. Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Like, you will love this movie. You will love this movie. So guys, go and watch Alapa lórí Akeem Adeyemi TV. So ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ ìwọ tó bá yẹ, ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ń wo fídíò mi, ẹ má gbàgbé, nítorí ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn bọ́ọ̀lù láti tọ subscribe button yẹn fún mi. Ẹ jọ̀ọ́, ó ṣe kókó gan ni. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin brothers mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọlá yín náà la fi ń mí. Tó bá ń ṣe ẹ̀yin, tó bá sí ẹ̀yin, kò lè sí èmi o, kò lè sí nǹkan tó ń pè ní Ìrèmídé Aláríyá o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bá mi wo Àlàpà. Kẹ́ dẹ̀ subscribe sórí channel mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin mummy mi, daddy mi. So guys, ibi tẹ́ ti ń mówó, tẹ́ ti fi ṣe data, kò ní tán bẹ́ẹ̀ o. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, as usual, clock it, clock it. Guys, W fucking Alapa in the comment section. Sẹ́yìn tèmi, a tún máa ríra o, ó dàbọ̀.